Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Àwọn wo ló ń gbìmọ̀ ẹ̀ ná? Àwọn wo ló fẹ́ máa dáná ogun ẹ̀? Àwọn wo ló fẹ́ máa dáná ọ̀tẹ̀? Àwọn wo ni wọ́n fẹ́ máa tì lẹ́yìn? Àwọn wo ni wọ́n fẹ́ máa sanwó fún láti máa gbéròyìn tí ò jẹ́ tó jẹ́ ìròyìn òfegè káàkiri wípé ó ṣeé ṣe kí ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n mú rotation wá, kí wọ́n máa wá rotate alága ìgbìmọ̀ lọ́balọ́ba pẹ̀lú kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀? Ẹ tú dànù, odò òdì láyéláyé. Kó má sí nǹkan tá a máa wá ní rí mọ́ níbi tá a kéré yìí. Àwa náà mọ àwọn kan tó jẹ́ wípé bẹ́ẹ̀ ló ṣe máa rí, a sì mọ nǹkan tó jẹ́ pé kò lè rí bẹ́ẹ̀ bó ti ń wù ú rí mọ́ láyéláyé fún àbàdà. Orí ò ní dìrù láyéláyé. Àmọ́ ohun tí yóò fà á tó fi jẹ́ wípé wọ́n pín ìpínlẹ̀ Ọ̀ṣun sí méjì nítorí àwọn lọ́balọ́ba tí wọ́n dìtẹ̀ Ọ̀ọ̀nìrìṣà. Wọ́n pín ìpínlẹ̀ Ọ̀yọ́, kọ́yọ́ dúró, kí Ọ̀ṣun dúró, kó ní kálukú lè máa dọ́mọ ìyá rẹ̀ gbé. Ní tòótọ́, lánàá sí àárọ̀ yìí, èmi náà rí post yẹn wípé wọ́n kọ ìwé o sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ o, wípé àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, wọ́n fẹ́ kó máa rotate chairman o, kò gbọ́dọ̀ jẹ́ Ọ̀ọ̀nìrìṣà ni ó máa máa ṣe permanent chairman o, kó wá máa rotate ẹ o. Ẹ máa gbọ́ o, kó máa rotate ẹ o pẹ̀lú ọba Olúwo tìlú Ìwó, kó rotate ẹ pẹ̀lú Àtáọ̀jà tòṣogbo, mẹ́rin ni wọ́n, kí wọ́n rotate ẹ pẹ̀lú Ọ̀ràngún tilé Ìlá, kí wọ́n sì rotate ẹ pẹ̀lú kábíyèsí ọba Ìjẹ̀ṣà yìí, Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà àti Ọ̀ọ̀nìrìṣà, káwọn márààrún yẹn kí wọ́n máa rotate ẹ̀ láàrin ara wọn. Ṣé ọdún méjì méjì làwọn náà máa máa lò, àbọ̀dún kọ̀ọ̀kan làwọn náà máa máa lò, débi wípé ẹ lọ tú dànù, ẹ lọ tú dànù. Ah, no, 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 kò ṣeé ṣe, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi níbi gbogbo tẹ̀tí náà àǹfààní àti máa wò wá. Ojú tẹ fún wò wá ọ̀nà ẹ̀fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa kò ní di láṣẹ Elédùmarè. Ẹ̀yin tẹ́ ò wá pé àbá kéré lójú, bá sì kéré lọ́jọ́ orí, tẹ́ ẹ sì mọ̀ wípé ìlọsíwájú àti tẹ̀síwájú ilẹ̀ Yorùbá àtòrílẹ̀-èdè yìí lápapọ̀, òun náà ló jẹ wá lógún. Eléyìí tí à ń gbé yẹ̀wò tí a máa ń tẹ́ pẹpẹ rẹ̀ sí orí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ sì retí tẹ fi ń gbọ́ mi ò ní di láṣẹ Elédùmarè. Èmi àti yín àní rí nǹkan gbé sọnù bí ó ṣe bímọ lọ́dún yìí. Lọ́dún yìí máa dùn fún wa láṣẹ Èdùmàrè. Lọ́dún yìí, àyípadà rere la máa rí, àní rí àyípadà sábúrú láṣẹ Elédùmarè. Gbogbo wa pátápátá, látòrí àwọn olórí wa, àwọn lọ́balọ́ba wa, títí kan gbogbo àwọn aráàlú, títí kan gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá, ọmọ kóòtù òjìrè, èrè ni yóò jẹ́ tiwa. Èmi tí ń tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìdẹ́kọ̀ ló kọ bàbá mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kiri mi màjọ́ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ ní àná ni mo ti rí post yẹn. Ó ṣeé ṣe kẹ́yìn náà máa rí post yẹn ní Facebook. Ní péèjì ẹnìkan wà ní Facebook eléyìí tí mo fẹ́ wá orúkọ péèjì ẹ̀ lọ ni o, nítorí pé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun gan, àwọn náà dìde wá péèjì yẹn lọ tí wọ́n sì fi orúkọ yẹn síta. Ah.
Mi ò máa tí ì rí, mo fẹ́ wà ní o. Mo ti rí Aṣíwájú Ọmọ Yorùbá. Bí mo ṣe ti gbọ́ bí Aṣíwájú Ọmọ Yorùbá bó ṣe sound yẹn, bó ṣe sound, ẹ má bínú ẹ̀yin ọmọ Ọ̀yọ́ o, ẹ má bínú. Bó ṣe sound yẹn, ó sound as the person is coming from Ọ̀yọ́. Aṣíwájú Ọmọ Yorùbá, àwọn ni wọ́n post ẹ̀ wípé ẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti gba lẹ́tà kan, wípé lẹ́tà yẹn làwọn lọ́balọ́ba kọ sí wọn wípé wọ́n fẹ́ máa rotate, àwọn ò fẹ́ kó jẹ́ pé Ọ̀nìrìṣà ni yóò jẹ́ permanent chairman, wípé àwọn náà fẹ́ máa rotate. Mo ti kọ́kọ́ rí, nítorí pé I always want to find fact sórí bẹ́ẹ̀ ní tòótọ́. Ìtí n bá ní fídíò ń mú wá, ìtí n bá ní ẹ̀rí ń sì mú wá. Nígbà tó wá di ìròyìn aago 12 tí mo fẹ́ kàròyìn aago 12 lórí rédíò, news tí ó máa jáde, ìròyìn aago 12 yẹn, ìròyìn ilé wa, that is ìròyìn àpapọ̀ ilé wa, national news, òun ni mo rí news yẹn. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun fúnra ara wọn jáde wá sọ. Mo máa kà á sétí gbọ̀nyìn, mo máa kà á sétí gbọ̀nyìn, ṣùgbọ́n ẹ ní sùúrù náà. Ibo la bára wa ńlẹ̀ Yorùbá? A tún ti ìkan ti gbogbo àwọn kan ń lọ, ìkan tún máa máa rúgbó bọ̀, nǹkan tún máa máa rúgbó bọ̀. Wait, ṣé bí àwọn kan, ó possible kó jẹ́ pé àwọn kan ni wọ́n lọ wọ́n fẹ́ sponsor this news tó jẹ́ ìròyìn òfegè yìí. Ó lè ṣeéṣe kó jẹ́ ìlú kájára lù, ó lè ṣeéṣe kó jọba, it can be anybody. Báwo la ṣe máa wá ro irú èrò yẹn wípé òkè o, ah, ìdìtẹ̀ tí Aláàfin dìtẹ̀ lọ́jọ́ kìíní àná mọ́ ọba Síjúadé làwa tá a wá tún wá wà ní inú ìlú kan náà pẹ̀lú Ọ̀nìrìṣà àtúnfẹ́ wá dìtẹ̀, tí a máa sọ pé Ọ̀nìrìṣà ò dá sí gbogbo àwọn wọ̀nyí ni. Wẹ́ o, wẹ́ o, ọba Olúwo tìlú Ìwó, àwọn àti kí Ọ̀nìrìṣà ò lè jọ pa tó láwẹ́ mọ́. Ìgbà kan ni ọ̀rọ̀ kan ti jẹyọ jáde nígbà tí gbogbo ọ̀rọ̀ kábíyèsí ọba Olúwo ń jẹyọ jáde lọ́tún àti lósì, tí àwọn èèyàn kan sọ pé kí Ọ̀nìrìṣà kí wọ́n fún wọn suspension kíní kan kíní kan. Ọba Olúwo jáde wá wípé Ọọ̀ni ò lè fún àwọn ní suspension kankan. Kí ló fi jù wọ́n lọ ní? Kí ló fi jù wọ́n lọ? Imperial Majesty ní Ọ̀nìrìṣà, Imperial Majesty lòun náà. Wọ́n tún lò, okay, yes, wọ́n ní paramount ruler ní Ọ̀nìrìṣà, paramount ruler náà ní àwọn náà. Ṣùgbọ́n bọ́mọdé ò bá tàn á bá ràn bá ràn bá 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 tàn. Kódà ẹ mọ̀ pé gbogbo wa la mọ̀ tán pé Lúwo Gbàgìdá òun ni ó bí ọba Olúwo tó wá tẹ̀lú Ìwó dó ìlú Odídẹrẹ́, tá a sì mọ̀ wípé ìran Ọ̀nìrìṣà ni. Ẹ má jẹun pẹ́ lórí yẹn jù. I am not saying wípé kábíyèsí ọba Olúwo ni wọ́n sponsor news yẹn, no. Wọ́n kàn ń ṣàgbéyẹ̀wò ẹ̀ bí àwọn kan bí wọ́n ṣe lè wo pé à tako Ọ̀nìrìṣà, tí a máa sọ wípé ìbáṣepọ̀ tó da ò sí tó ni, tí a máa ní Ọ̀nìrìṣà ò ṣe dáadáa sí wọn tó. Ǹjẹ́ Ọ̀nìrìṣà wá jẹ́ ọba tá a lè máa bá pín àpèrè jẹ̀bi? Well, ọ̀rọ̀ dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ ń kà á sétí gbẹ̀yìn bí news yẹn ṣe wọlé rèé. News bulletin, ẹ ti mọ̀ pé kò kí ń ṣe ní newspaper review. News bulletin, àwọn reporter iléeṣẹ́ ni wọ́n máa gbéròyìn yẹn wá live and direct. Àwọn ló máa cook ẹ̀, lọ́ máa gbé lé ná. Tí mo mí nìyẹn, kì í ṣe pé cook bóyá wọ́n lọ gbé rọ́ wá, irọ́ o. Ó sojú mi kò rónú, ó sojú mi kò ró, òun ni news bulletin.
The Osun State House of Assembly has denied claim that it is considered a move to introduce a rotational chairmanship of the Osun State Council of Obas, insisting that the Ooni of Ife remains the permanent chairman of the councils. The Speaker of the House, Adewale Egbedun, dismissed the claim in a statement issued on Monday and signed by his chief press secretary, Olamide Tiamiyu. Egbedun described as false and misleading a report circulated on a Facebook page identified as Asiwaju Ọmọ Yorùbá, Tẹ̀gbọ́, which alleged that lawmaker had received, tẹ̀tìgbọ́, which alleged that lawmakers has received a letter seeking approval for a rotational chairmanship arrangement among traditional rulers in the state. The speaker stressed that no such letter was received or authorized, and that the House had neither, àwọn ò gba lẹ́tà, kódà àwọn ò tún gbà á lérò, àwọn ò jíròrò sọ, neither discuss nor contemplate any proposal to rotate the chairmanship of the councils of Oba, saying the claim was entirely fabricated and did not reflect the legislative record of activities of the assembly. The speaker urged members of the public, particularly residents of Osun State, to disregard the publication in its entirety, stressing that only statements issued through the officials and verified channels of the Osun State House of Assembly should be regarded as authentic. Bí ẹ bá máa kojú èèyàn, ẹ ṣe fi Ọ̀ọ̀nìrìṣà lẹ̀. Gbogbo wa la mọ̀ pọ̀ bá tó dáa rẹ̀. Bí ò bá dánú yàrá sí yín, ó ṣàdá gbangba. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé adá má sunkún sí. Èèyàn ní wá, kò síbi tá ò ní kù sí. Bàbá kù síbì kan, tá a bá sì ń fún ara wa lápọ́nlé, àpọ́nlé tá a fúnra wa yẹn á máa bóbi tá a kù sí mọ́lẹ̀, ó máa dàbẹ́ ní wípé a kì í ṣàṣìṣe rárá. Ẹ jọ̀ọ́, irú èrò wo ló sọ sọ́wọ́n èèyàn lọ́kàn? Aṣíwájú ọmọ Yorùbá ní Facebook tí wọ́n ní wá gbé wípé House of Assembly ti gba lẹ́tà. Ó lọ House of Speaker ló sọ̀rọ̀ pé àwọn ò gba lẹ́tà, kódà àwọn ò gbà á lérò, àwọn ò ní nípinnu wípé ẹ̀ bóyá lọ́jọ́ iwájú o, ọjọ́ iwájú wo, ọjọ́ iwájú ti bo. Ẹ ní sùúrù náà. Láàrin gbogbo àwọn ọba tá a kà lẹ̀ yìí, Ọwọ́ Ọbọ̀kún náà jẹ́ kan lára àwọn ọba ńlá. Ọwọ́ Ọbọ̀kún will never say such. Ọwọ́ Ọbọ̀kún ò ní gbójú agan wo Aláàfin àbẹ wo Ọ̀nìrìṣà. Ẹ jọ̀ọ́, ìrẹ́pọ̀ là ń pè fún. Ọ̀rọ̀ ìjà èmi jù ọ́ kò jù mí òun la kọ́kọ́ fà, nítorí pé wọ́n ti wá ṣe rotation ní Ọ̀yọ́ nísìnyí, àfi dandan kí wọ́n ṣe rotation ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò lè work because at first kò sí rotation. Aláàfin Ọ̀yọ́ ni wọ́n dìtẹ̀, Ọba Lámídì ni wọ́n dìtẹ̀, ni wọ́n jẹ́ kí rotation wáyé. Àwọn tí wọ́n jọ fẹnu kò, Ọ̀ọ̀nìrìṣà ò fi ara rẹ̀ sípò gẹ́gẹ́ bí permanent chairman. Àwọn ọlọ́ba lọ́ba yẹn náà nìtàn sọ wípé wọ́n jọ fẹnu kò wípé ó dá, ìwọ ló máa ṣaṣíwájú wa. Kí ló dé tí wọ́n sọ pé ìwọ ló máa ṣaṣíwájú wa? Tóun ló mọ̀wé jù ń gbà yẹn ni? Tóun ló dàgbà jù àbóun ló kéré jù ń gbà yẹn ni? Nítorí pé wọ́n mọ̀ wípé ibi tó ń sojú orírun ni, aṣojú gbogbo ilẹ̀ Odùduwà, gbogbo ilẹ̀ Yorùbá ni. Àwa pín afọlójú tán, a pín yẹ́lẹyẹ̀lẹ, a pín méjì. Àwa ń sọ pé ilẹ̀ Odùduwà kan, ilẹ̀ Yorùbá kan.
Odùduwà ń ṣe Yorùbá. Bí wọn bá mọ Odùduwà, ó lè mọ Yorùbá. Ìyẹn gógó tẹ̀ ní main main problem. Ìyẹn ní main problem. Ìyẹn ní main problem. Ok, tó bá yẹ pé possible tí wọ́n fún wa ní Yorùbá Nation nísìn, wọ́n sọ pé Aláàfin Ọ̀yọ́ should be the permanent chairman for all obas, bí Sultan Sokoto àti Ọ̀nìrìṣà bí wọ́n ṣe jẹ́ chairman fún gbogbo lọ́balọ́ba ní orílẹ̀-èdè Nàìjíríà, bí àbí wọ́n máa kó, ok, wọ́n máa ṣe co-chairman àbí main chairman, Aláàfin Ọ̀nìrìṣà máa ṣe co-chairman. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ já jáwọ́ nínú gbogbo nǹkan yìí, kò lè gbé wa débì kankan. Ọba kan nìyẹn ló ti ń ṣe dáadáa jàre, Olúbàdàn ló ti ń ṣe dáadáa yẹn. Wọ́n jẹ́ ń bẹ́ gbogbo àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mọ̀ mọ́ pé ìròyìn òfegè ni ẹni tó gbé o, ìròyìn òfegè ni. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìbáṣepọ̀ yẹn kó wá dánmọ́rán dáadáa débi pé àwọn èèyàn wá padà rí pé àárín àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí ó dáa. Ẹ máa bọ̀ ní ìlú Ẹ̀gbá, bí wọ́n ṣe máa ń ka mẹ́rin lẹ̀gbá yẹn, tí ẹ mọ̀ pé ìlú kan wà ńbẹ̀ tó ń jẹ́ Ìbàràṣà, nítorí ẹ̀ lọ́ máa ní mẹ́rin lẹ̀gbá, ṣùgbọ́n ọba márùn-ún ní jẹ́ ńbẹ̀. Olúbàrà ti Ìbàrà, bí wọ́n ṣe sí lára Ẹ̀gbá yẹn, ẹ mọ̀ pé Ẹ̀gbá wọ́n bá wọn ọba Olúbàrà ní ilẹ̀ yẹn ni. Still yet, tí mo fẹ́ fà jáde ní pé wọ́n ń ṣe papọ̀, wọ́n ń ṣe papọ̀. Abẹ́ Yewa náà la pín sí, bá rẹ̀ pín sábẹ́ Yewa, bá pín sí abẹ́ Ẹ̀gbá náà. Aláké ń sojú àwọn tẹ̀gbá, Àwùjalẹ̀ ń sojú Ìjẹ̀bú, Àkárìgbò ń sojú Rẹ́mọ, Olúyẹwà ń sojú Yewa, tí ò síjà. Ṣé ká Àwùjalẹ̀ sọ pé òun lòún jù ní, àbí ká Àkárìgbò sọ pé òun lòún jù, àbí ká Aláké sọ pé òun lòún jù? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n ń sọba kékeré. Meanwhile, kábíyèsí ọba Olúgbénlé Olùtìlárò, àwọn ni current chairman ní ìsìn ní Ogun State, current chairman, Council of Obas, Ogun State. Ẹ wo díẹ̀ tó ní ìkànnì kan, ṣùgbọ́n mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín ni o, wípé ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ wípé Ọ̀nìrìṣà continue and we continue to be the permanent chairman. Tí ò sí èèyàn kankan tí èèyàn kankan ṣe, kò sí, àwọn ò gba lẹ́tà kankan, òun ò dẹ̀ ready àti gba lẹ́tà kankan pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n sọ yẹn ni. Àwọn ò gbà lérò, àwọn ò pinnu, àwọn ò rórí wípé wọ́n fẹ́ máa ṣe rotate láàrin ọba wo sọ́ba wo. Gbogbo ọba pátápátá làpọ́nlé ń bẹ lára, gbogbo ọba pátápátá ní ọba dáadáa. Ṣùgbọ́n ẹ fi pò lẹ̀ lẹ́yìn ipò ọba tẹ́ wà yẹn, ǹjẹ́ ẹ tún lè jẹ́ pò míì mọ́? Ṣé Ọ̀ọ̀nìrìṣà lè contest fún governor mọ́? Tálàfin Ọ̀yọ́ lè contest fún president mọ́? Ọba tó kéré jù, ọba tó kéré jù pátápátá, ṣé wọ́n lè tún lọ sọ pé ẹ afẹ́ jáwé oyè, ẹ wá jẹ babalájé àdínì nílẹ̀ ibì kan? No, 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 no. Ẹ wo, títí dìgbà tá a fi pàdé, ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment, ẹ jẹ́ ó lọ káàkiri. Ẹ mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ń bá wa sọ̀rọ̀, àtẹ̀yin tẹ́ ẹ̀ náwó sí wa, mo dúpẹ́ lọ́wọ́ yín náà. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà. Ẹ má gbàgbé, ẹ ní àǹfààní àti pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Títí dìgbà tá a fi pàdé, eré ayọ̀ àtàláfíà náà láti pàdé láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí Ètò yóò.
Ẹ lè rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n ètò mú ilé kan mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí. Ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé, Àbíkẹ́ fìdílé kan. Alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóníjàmbúrẹ́tẹ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.